Ìyànra o, ìyàbọ̀, ìjà alarara lọ́yẹ̀ẹ́. Ẹsẹ̀ yọ nìkan ṣo bẹ́ẹ̀ lórílẹ̀ ayé ká ẹ̀ akọgbọ́n tí. Mo ṣe fídíò kan, mo rí lọ́ra yẹn comment kí ọ̀nìyàn drop sábẹ́rẹ̀. Mo rí kan, ọ̀nìkan ní èdè Èkìtì kì mẹ́ sọ. Yóò jọ Ìjẹ̀ṣà ju Èkìtì. Mo rí ya rẹ́rìn músẹ́. Torí ọ̀nìkan ní comment ni. Àti rámúrìn kìyàn náà yóò àròbà. Níjẹ́ mi wí ká yànnàná rẹ̀. Ìyẹn òyìnbó, àwọn kan yà ká ń pè ní varieties. Onírúurú. We have varieties of language. Èdè ọmọ àì jẹ́ onírúurú. Ṣírédè Gẹ̀ẹ́sì gan ká bá ti kọ́ ọmọ ní ṣùkúrù, àjọ mọ̀ wí American English ó yàtọ̀ sí British English. Ṣó ti yé yín bá ní? Ẹ̀hẹ́n. Ṣé yá rí French, Faransé? Kí n bá lọ sí ìran orílẹ̀-èdè kan, òṣè kan ṣáà sọ, á yàtọ̀ sí òṣè kìrà orílẹ̀-èdè múrin ṣe máa ń sọ yẹn á wí, ṣé wọ́n ti ṣàdàlù rẹ̀ ni? Ṣọ́ yàtọ̀ síra ni? Báà náà ni Pidgin o. Pidgin kankan ti jẹ́ market language, kí tó nìyẹn sọ ẹ́ka. Kọ́ ọ bá gbọ́ yìí kàn ń sọ ní Benin, kò ṣe sàn kọ́ lọ sí Warri, wà ó wí sí ṣé ìyàtọ̀ bá. Ẹ̀hẹ́n. Bá lèdè Èkìtì ṣe rí. Kọ́ ọ bá lọ sókẹ́rẹ́, kọ́ lọ sádó, kọ́ lọ sùsẹ̀, kọ́ lọ sáré Èkìtì yan bí yan ni. Wàá rò wí èdè Àkúrẹ́ náà ń sọ torí ó jọra iye. Kọ́ ọ bá lọ sí Òkè Ìmẹ̀sí Èkìtì, kọ́ lọ sí Ìdó Ilé, wàá rò wí Ìjẹ̀ṣà lera ń kẹ́ lébẹ̀. Wàá rò wí pọ́nbélé Ìjẹ̀ṣà náà ń sọ. Ṣó ti yé yín? Kọ́ ọ bá ṣe sàn sáká Ìmọ̀ba, wàá rò wí èdè Olúmi ní Kwara náà ń sọ. Kọ́ ọ bá lọ sáká Òmùò Èkìtì, yan Òmùò Òkè kété ọ̀nì, wàá rò wí èdè Ẹ̀yà Òkun kèé ní Kogi náà ń sọ. Ju kété rẹ̀ lọ, kì mọ́ fẹ́ ká mọ̀ ní ṣú èdè ọ̀nì, ó yàtọ̀ dẹ́ẹ̀dẹ́dẹ́ síra. Àmọ́ ṣúwọ́rẹ́ yìí kì mẹ́ sọ, ó dàbí òun ní rọrùn láti gbọ́ jù. Kò rọrùn gidi. Torí lòkẹ́rẹ́ bá kán bá fẹ́ wí rárá, à ń wí ee, ìyẹn ìgèdè, à ń wí èṣe. Ṣó ti yé yín bá ní? Lóríṣiríṣi. Ẹ bá ní ní. Èjù bá ṣe bí èyí ká yé yín.